We have sons of prophecy.
A ní àwọn ọmọ wòlíì láàrin wa.
They are going to prophesy to your life.
Wọ́n sọ tẹ́lẹ̀ sí ayé yín.
If you believe in my calling,
Tẹ́ bá ti gbàgbọ́ nínú ìpè mi,
when I bring anybody out to prophesy to you, believe that the authority is going with that person.
tí n bá mú ẹnikẹ́ni wá síta láti sọ tẹ́lẹ̀ sí ayé yín, ẹ gbàgbọ́ yí pé àṣẹ ń tẹ̀lé ọ̀rọ̀ náà lẹ́nu wọn.
And whatever the prophecy he prophesies,
Àsọtẹ́lẹ̀ tó bá sì sọ lé yín lórí yóò wá sí ìmúṣẹ.
it shall come to physical manifestation. God bless you.
Láti Ọlọ́run á bùkún yín.
Gabarubi Kapoliba Saida.
Regabo Seteriaba.
Masukete yebo kanda hulia.
Ligaba Jandariaba kende bozunda.
Lida Masasuzu Mazuka yaba hulia.
Lezandaba sotoriaba.
I prophesy unto you, both those that are listening unto me at home and in diaspora.
Mo sọ tẹ́lẹ̀ sí yín. Àwọn tó ń gbọ́ mi lókè òkun àti nílé.
By the word of God I stand.
Nípa ọ̀rọ̀ Ọlọ́run mo dúró.
And I decree, I declare to you.
Mo sì pa á láṣẹ, mo sọ tẹ́lẹ̀.
The Bible told me and this in Ecclesiastes chapter 8 that but they are many days that men liveth and they rejoiceth in them.
Bíbélì sọ fún mi. Níbo ní wàásù orí kọkànlá ẹsẹ̀ kẹjọ. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ló wà tí àwọn ènìyàn ń gbé. Wọ́n sì máa ń yọ̀ nínú rẹ̀.
But in it there are dark days and they are many.
Ṣùgbọ́n nínú rẹ̀ òkùnkùn wà níbẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
The Bible told me that the dark days came unto Adam and Eve and it submerged them at the beginning of their life.
Bíbélì sọ fún mi wípé àwọn ọjọ́ òkùnkùn ó wá sọ́dọ̀ Ádámù àti Éfà. Ó sì bò wọ́n palẹ̀ ní ìbẹ̀rẹ̀ ayé wọn.
This is the 13th year.
Eléyìí jẹ́ ọdún kẹtàlá.
I want to declare to you.
Èmi fẹ́ sọ tẹ́lẹ̀ sí yín.
The Bible told me in the book of Matthew chapter 4, verse 1 to 11, why Jesus was going at the beginning of his walk, the dark day came unto Jesus.
Bíbélì sọ fún mi nínú ìwé Mátí orí kẹrin láti ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kọkànlá. Ìdí tí Jésù fi ń lọ ní ìbẹ̀rẹ̀ pẹpẹ iṣẹ́ rẹ̀. Àwọn ọjọ́ òkùnkùn náà wá sọ́dọ̀ Jésù.
And Jesus broke the dark day.
Jésù Kristi ó sì fọ́ àwọn ọjọ́ náà.
And he said, "It is written."
Ó sọ wípé a ti kọ́ wípé
I want to prophesy to you by the word of God.
èmi fẹ́ sọ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run.
Every dark day thou art going in this 13th year, that the amount that the prophecies and the glory of God not to come to physical manifestation in your life.
Gbogbo àwọn ọjọ́ òkùnkùn bí ẹ̀yin ṣe ń lọ ní ọdún kẹtàlá yìí pẹ̀lú àsọtẹ́lẹ̀ yìí àti ògo Ọlọ́run tí ò jẹ́ kó wá sí ìfihàn nínú ayé yín.
I decree.
Mo pa á ní àṣẹ.
Masakata yaba sukeyebo.
Lẹ́kọ̀ọ́pọ̀sà haidaba Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run.
As a prophet of the Lord, every of those dark days be consumed in the name of Jesus.
Gbogbo àwọn ọjọ́ òkùnkùn yìí àrùn yín pẹ̀lú iná lórúkọ Jésù.
Jesus broke the dark day.
Jésù sì fọ́ àwọn ọjọ́ náà.
And the glory of Jesus came to physical manifestation.
Ògo Jésù ó sì farahàn lójúkojú.
It was not when they took Jesus to the cross that he encountered dark day.
Kì í ṣe nígbà tó bá lọ sórí àgbélébùú ló ní ìjọ.
Jesus went to the cross because of glory.
Ó lọ sórí àgbélébùú nítorí ògo.
He spoke by it is written.
Ó sọ̀rọ̀ torí pé a ti kọ́.
And if he fulfilled destiny, your destiny, I pray, come to manifestation in the name of Jesus.
Ó sì mú àyànmọ́ ṣẹ. Àyànmọ́ yín. Mo gbàdúrà. Sí ìfarahàn lórúkọ Jésù.
Amen in the name of Jesus.
As the Lord lead You heard the prophecy from the son of prophecy.
Bí Olúwa ti ń bẹ. Ẹ ti gbọ́ àsọtẹ́lẹ̀ látẹnu àwọn ọmọ àsọtẹ́lẹ̀.
Write it down.
Ẹ kọ sílẹ̀.
Within 24 hours.
Láàrin wákàtí 24.
The prophecy they made, it will come to physical manifestation.
Àsọtẹ́lẹ̀ tó ti sọ sí ayé yín yóò wá sí ìmúṣẹ.
Honestly speaking, write it down.
Nítòótọ́, ẹ kọ sílẹ̀.
The blessing beyond human being imagination.
Ìbùkún tó kọjá ọgbọ́n orí ènìyàn.
Write it down.
Ẹ kọ sílẹ̀.
God is my witness.
Ọlọ́run ni ẹlẹ́rìí mi.
Within 24 hours, This week, that blessing will come to physical manifestation in your life.
Láàrin wákàtí 24. Ní ọ̀sẹ̀ yìí. Ìbùkún yìí yóò wá sí ìmúṣẹ nínú ayé yín.